Sunday Igboho bá lóun fẹ́ wá sí Nàìjíríà lónìí, ó lè wá, ṣùgbọ́n irú èmi màá sọ fún pé kó má tí ì wá o.
Ohun tó tún sọ náà nìyí. Táwa ní Sunday Igbòho ń sá fún gan ní Nàìjíríà? Kí sì ní genesis wàhálà tó dé bá Ìgbòho ṣá ẹ̀ṣọ́ bàbá Ádámì? Gbogbo ẹ̀ pátá ni ọba àlàyé ti ṣe ọ̀ríkìnníwé ẹ̀ fún ọmọọba ní Sàárẹ̀ Olú, ọ̀gá àgbà níléeṣẹ́ tẹlifíṣàn alórí fáwọn ọmọ Yorùbá. Kábíyèsí sọ̀rọ̀ dáadáa o. Ọba àlàyé yìí tún fa kò mọ́ òkun ẹ̀yọ o. Bẹ́ẹ̀ ló gbé wa débẹ̀ pẹ̀lú nípa àṣírí àjọṣepọ̀ wọn àti òòṣà bàbá Ádámì àti kinní kan táwọn ọba aláyé ilẹ̀ Yorùbá ń pò lọ́wọ́ lórí ètò ìsìnkú ìyá Mọ́jàsọ́lá Sunday Ìgbòho. Ó yẹ mú kalẹ̀ tó wò ó, ẹ mú tọmọ, ẹ mú tàìkú tí ṣe baálẹ̀ tọrọ. Ó yá, kájọ nìṣó níbẹ̀.
Kábíyèsí o.
Ẹ ṣeun.
Kálí pẹ́ lórí bàtà pẹ́lẹ́sà o.
Àmì àṣẹ.
Láìpẹ́ yìí ni ìjọba Republic of Benin ni wọ́n tú olóyè Sunday Igboho sílẹ̀ ní ètò fún ọ̀kan lára àwọn ajàfẹ́tọ̀ọ́ ilẹ̀ Yorùbá yìí ní àǹfààní láti lọ darapọ̀ mọ́ àwọn ẹbí ẹ̀ ní orílẹ̀-èdè Germany. Bàbá, nínú ọ̀rọ̀ ìkíni ìdúpẹ́ tí Sunday Igboho ṣe, particularly ó dárúkọ yín, Olú Orílẹ̀ Kéńtà. Ẹ̀yin náà wà lára àwọn tó dúpẹ́ fún. Ó kí ó kí ó ká rárá, ó ká jèrò, ó ká àwọn Ọbásanjọ́, ó kí Ṣóyínká àtàwọn míì àtàwọn bàbá Bánjí Akíntóyè. Bàbá, kí ó tó lè dárúkọ yín sà, kí ni àṣírí àjọṣepọ̀ yín àti Sunday Igboho?
Ẹ ṣeun. Orúkọ tèmi ni Ọba Adétòkunbọ̀ Òkìkíọlá Tẹ́gbóṣó, Olú Kéńtà ní ìpínlẹ̀ Èkó. Olóyè Sunday Igboho jẹ́ ẹni tí mo ti mọ̀ láti bí ọdún tó ti pẹ́ díẹ̀. Mo lè ṣèrántí dáadáa ní ìgbà yẹn, a pàdé lórí plane ni. Èmi dé láti ìlú òyìnbó, Àbújá ni mo gbà wọlé, Àbújá ni mo gbé sí. So mo wá fẹ́ wọ plane tó ń bọ̀ ní Èkó. Olóyè Sunday Igboho náà wọ́n fẹ́ wọ plane tó ń bọ̀ lẹ́kọ̀ọ́, àwa jọ wà lórí plane yẹn. Nígbà tá a ríra, a kíra, a dẹ̀ jọ ṣàwàdà, ṣe gbogbo ẹ̀. Láti ìgbà yẹn, mo fẹ́ lè sọ pé relationship wa ti wà, ṣùgbọ́n kì í ṣe pa máa ń ríra déédéé. Torí mi jẹ́ nìkan tó máa ń busy. Àwọn olóyè Sunday Igboho náà dẹ̀ ni ó máa ń busy. But ìgbà tó di ọ̀rọ̀ àwọn ológun oní Fúlàní kò ṣe Fúlàní kò ṣe ní àjọṣepọ̀ wa tún wá padà gúnrégé. Nígbà tí ó dẹ̀ tún ṣẹlẹ̀ pé ìgbà kan tí wọ́n tún fẹ́ lọ fi DSS gbé olóyè Sunday Igboho unannounced, tí wọ́n tún lọ pàdé ẹ̀ lọ́nà
Lọ́nà Ìbàdàn.
Lọ́nà Ìbàdàn, thank you. Mo jẹ́ ìkan lára àwọn ọba aládé ọ̀ afẹ́ lè sọ pé èmi nìkan ni ọba tó pariwo síta ńgbà yẹn pé wọn kì í kí èèyàn mọ́lẹ̀ bí ẹni he ìgbín lábẹ́ òfin. Pàápàá jùlọ nínú àwọn ìrìn àjò Yorùbá Nation, torí ní àkókò yẹn, àbí tá a bá máa fi àdàpè pé ìnira tó bá ilẹ̀ Yorùbá, ilé ò ṣe lọ, oko ò ṣe lọ. Ọbẹ̀ wá rí ẹnìkan tó jáde tó ní èpè báyìí ni kí ìrìn àjò ṣe rí. Tá a bá tiẹ̀ rí i pé àwọn ìgbésẹ̀ yẹn kù díẹ̀ káàtó, Yorùbá ní ọmọ ẹgbẹ́ ní burú títí
Ká fìlẹ̀kẹ̀ sílẹ̀ lómi, kábíyèsí.
Pàjẹ́ òun ni èmi bí dìde ńgbà yẹn pé Rí báyìí la dẹ̀ fi bẹ̀rẹ̀ sí bá ètò Yorùbá Nation yẹn bọ̀. Mo jẹ́ ìkan lára àwọn tó support Yorùbá Nation, gbogbo ẹnu ni mo fi ń sọ yìí. Torí ilé ò ṣe é lọ, àwọn èèyàn wa ò lè lọ oko, àwọn èèyàn wa ò lè dáko. Ìjọba jáde nígbà yẹn, wọ́n kọ etí ikú sí gbogbo ẹ̀bẹ̀ wa. Ẹ jọ̀ọ́, ẹ bá wa báwọn Fúlàní sọ̀rọ̀. Kódà ìjọba ìgbà yẹn gan, wọ́n tún gbé gbèsè pé wọ́n fẹ́ ṣe rúgà.
Bẹ́ẹ̀ ni.
Rúgà yẹn, ó mì ní pé Fúlàní fi bàbá ẹ̀ sílẹ̀, àwọn wá sínú ìlú tèmi, wọ́n wá wọ ilẹ̀ pé a máa fi sí màálù. Kò ní ṣeé ṣe. Nígbà tí mo ṣe adìyẹ, mo ń ṣe adìyẹ, àgbẹ̀ adìyẹ ni mí. Mo ń ṣe tọ̀gbìn náà, mo ń ṣe tí nǹkan ọ̀sìn. Mo máa ń ṣe adìyẹ 6,000 títí dórí 30,000, 6,000 dé 30,000. Kí wọ́n ṣí gbogbo adìyẹ 6,000, kí n ṣí wọn sílẹ̀ pé wọ́n máa jẹ lórí oko olóko ọgbà. Ìyẹn ni ìgbésẹ̀ tí ìjọba ìgbà yẹn fẹ́ gbé, pé kí àwọn Fúlàní wọ́n máa da màálù wọn. Wọ́n wá ní wọ́n fẹ́ ṣe rúgà pé ká fún wọn láàyè nínú ilẹ̀ bàbá ńlá tèmi. Kò ní ṣeé ṣe. Nínú ìyẹn tí èmi fi jẹ́ ìkan lára àwọn gbòógì tó support Yorùbá Nation nígbà yẹn. Ìgbà tó ọlọ́lá ni, ọlọ́rọ̀ ni. A lot of people sọ oríṣiríṣi ohun tó máa jẹ ló ń wá, kinní kan ló ń wá, igbá ló ń wá. Ẹni tí mo mọ̀ dáadáa ni, ó ń ta mọ́tò. Ẹni tí mo mọ̀ dáadáa ni, ó ń lọ ìlú òyìnbó bí ẹni lọ sọ́jà Òkè Àdó ni. Ṣùgbọ́n wọ́n ń wá tó fẹ́ jẹ ẹnu tí olóyè Sunday Ìgbòho ń bọ́ lójoojúmọ́, over 50 people ló wà nínú ilé ẹ̀ on daily basis tó ń bọ́. So ìgbàgbọ́ gbé pé nǹkan tó fẹ́ jẹ ló ń wá, igbá ló ń wá, àwa tó yé ó yé wa. Ìdí dẹ̀ nìyẹn táwa fi jáde nígbà yẹn pé irú ẹ̀ ò ní ṣẹlẹ̀. So irú àjọṣepọ̀ tó múnádóko báyẹn ló wà láàrin èmi àti olóyè Sunday Ìgbòho. Mo fẹ́ sọ fún yín pé gbogbo ìgbà tí olóyè Sunday Ìgbòho wà ní ilẹ̀ Republic of Benin, mo láǹfààní láì iṣẹ́ kan, láì iṣẹ́ méjì, láì iṣẹ́ mẹ́ta láti máa yọ olóyè Sunday Ìgbòho lóòrèkóòrè. Fọ́nrán àwọn àwòrán tí mo lè fi hàn yìí. Kódà mo ń yọjú sí ní òrèkóòrè kó má bàa máa rò pé ó ku èmi nìkan, wọ́n ti wá dá mi dá. Yàtọ̀ sí bá ń pera wa lójoojúmọ́, mi ò rò pé ọ̀sẹ̀ 2 ó ṣẹlẹ̀ tó kọjá lọ tí ò ní jẹ́ pé mo yọjú sí olóyè Sunday Igboho ní ilẹ̀ Republic of Benin. So irú àjọṣepọ̀ tó wà láàrin wa nìyẹn.
Kábíyèsí, nísìnyí tí ó ti wá wálé, wọ́n ti dálẹ̀ lọ́hùn, ó ti wà lórílẹ̀‐èdè Germany, Yorùbá Nation ń kọ́ lásìkò yìí, kí lẹ fẹ́ sọ? Àti pé ọ̀rọ̀ wo lẹ fẹ́ sọ fún Sunday Igboho bí ó ṣe kíyèsára tí ohun tí ó gbé débi tó gbé dé yẹn kò tún ní dá padà síbòmíì tí àti ẹ̀ lérò nílẹ̀ Yorùbá?
Ẹ ṣe. Mo fẹ́ clear, mo fẹ́ fi nǹkan kan, mo fẹ́ yọ̀yàn náà nǹkan kan kó yé wa dáadáa.
Kábíyèsí o.
Yorùbá Nation kọ́ ló gbé olóyè Sunday Igboho dé inú ìṣòro ní ilẹ̀ Republic of Benin. Yorùbá Nation kọ́. Olóyè Sunday Igboho tí mo mọ̀ pé inú ẹ̀ máa dùn tí bá máa sọ̀rọ̀, tó bá gbọ́rọ̀ tí mo fẹ́ sọ yìí.
Àgbọ́yé sà.
Akọni olóyè Sunday Igboho, akọni tó fẹ́ gbọ́, tó ṣe gbọ́kànlé ni.
Wọ́n ò mú olóyè Sunday Igboho ní Republic of Benin o. Ìyàwó ẹ̀ ni wọ́n dá dúró. Àwọn kan ló ṣe alamí nínú ẹgbẹ́ Ìgbòho finú tán, ló ṣe alamí fún ìjọba Republic of Benin, àwọn elétò òfin, àwọn customs wọ́n wà ní airport. Ẹni yẹn ló tọ́ka pé olóyè Sunday Igboho nìyẹn.
Òun ló ta wọ́n lólobó ẹ̀.
Wípé wọ́n wà ní Nàìjíríà, ó wá fi gbogbo news yẹn hàn wọ́n ní airport, bí àwọn yẹn ṣe gbé olóyè Sunday Igboho pé káwọn dìrù, káwọn bá jà, káwọn múlẹ̀. Wọ́n rí, wọ́n wá mú ìyàwó ẹ̀. Fúnra olóyè Sunday Igboho ló fi ra ẹ̀ hàn wọ́n. Ọ̀rọ̀ tí mo sọ yìí, ó dá mi lójú dáadáa ni.
Òun kọ́ náà mú ìyàwó náà fẹ́ múlẹ̀.
Ìyàwó ni wọ́n mú sílẹ̀. Wọ́n rí olóyè Sunday Igboho ń gbà tó kọjá. Bàbá ń sọ fún àwọn èèyàn wa pé iṣẹ́ àwọn bàbá wa ṣì wà, agbára táwọn bàbá wa ń lò ń gbà kan ó yìí wà. Wọ́n á máa yín mú sí wa ní ìgbà yẹn ló máa ní tó bá mọ̀ bàbára yẹn wà, kí ló tó wọ́n kó lọ ṣe nǹkan. Wọ́n lè tiẹ̀ sọ fún ẹgbẹ́ kí ló tó mọ́ aṣọ̀rọ̀ kí lọ kó lọ bá olórí orílẹ̀-èdè kó lọ fà á rùgbọ̀n. Agbára yẹn sì wà. Olóyè Sunday Igboho ti kọjá lọ ń tiẹ̀. Ó sọ ọ̀rọ̀ tó fún mi, ó ní bàbá mi, ó ní ẹ̀, ó ní ṣé nígbà tí wọ́n bá wá mú ìyàwó tó bí ọmọ bíi mélòó kan fún mi, tó ń bá mi tọ́jú àwọn ọmọ mi, tí mo wá fi sílẹ̀ tí torí pé mo lè lọ, tí mo wá sílẹ̀ tó ń fìyà jẹ́, ó ní bí sì tó padà lọ bá wọn nìyẹn pé yá, ẹ fìyàwó òun sílẹ̀, èmi tẹ̀ ń wá rèé. Ó gba ara wọn kọjá ni, kò sí kankan tó rí nínú wọn. Wọ́n rí agbára ìwà o. Ìgbà tí wọ́n lọ bá olóyè Sunday Igboho nílé ńjọ́ tó lọ fìbọn fọ́ gbogbo inú ilé ẹ̀, inú ilé ló wà.
Kò kúrò ńlé.
Kò kúrò nílé, kò lọ́rin àjò, inú ilé ló wà. Ẹ máa tẹ bá ń béèrè dáadáa, olóyè Sunday Igboho ó wà nílé yẹn. Àwọn DSS àtàwọn gbogbo èèyàn tó wá, wọ́n ti ṣe nǹkan tó fẹ́ ṣe, wọ́n ti ń lọ. Gẹ́gẹ́ bí information, wọ́n ti dórí express kí ẹni yẹn tó pè wọ́n padà sí àní ẹni yìí wà nù lẹ́sẹ̀. Wọ́n ṣẹ̀ṣẹ̀ wá padà wá, wọ́n bẹ̀rẹ̀ sí fìbọn já sílì. Ìgbà tó rí ológbò tó gun orí sílì lọ, wọ́n ní Ìgbòho ló di ológbò. Wọ́n bẹ̀rẹ̀ sí fìbọn já sílì, wọ́n pa ológbò yẹn náà. But agbára ìwà. So olóyè Sunday Igboho ni wọ́n mú ní Republic of Benin. Ìyàwó ẹ̀ ni wọ́n mú, òun ló lọ fara ẹ̀ fún wọn. Ẹ̀ṣẹ̀ tó dẹ̀ tí wọ́n kà sí lọ́sẹ̀ kò ní nǹkan kan ṣe pẹ̀lú ẹ̀sùn Nàìjíríà pé ó ṣe ètò Yorùbá Nation, kò ṣe Yorùbá Nation. Yorùbá Nation kò escalate ọ̀rọ̀ tó wà nílẹ̀ ni. Ó kò escalate ọ̀rọ̀ tó wà nílẹ̀ ni.
Ó dákun.
Ohun tó ṣẹlẹ̀ ní kó gba ìlú àwọn kọjá, kò gba visa ìlú wọn. And there is a bilateral agreement láàárín orílẹ̀-èdè Nàìjíríà àti orílẹ̀-èdè Republic of Benin pẹ̀lú àwọn other ECOWAS country. Ìyẹn ni olóyè Sunday Igboho dúró lé lórí. Ṣùgbọ́n Ọlọ́run má jẹ́ ká ṣubú lójú ẹni tó bá fi ṣe yẹ̀yẹ́.
Àmín. Àmín.
Òun ló jẹ́ kí ìṣẹ̀lẹ̀ bẹ̀rẹ̀ sí wà complicated, tó bẹ̀rẹ̀ sí wà complicated, kó tó wá di pé ìjọba ìlú Republic of Benin wá ní òkè ìlú tiwa, ìlú olófin ni o, ohun tó ṣẹlẹ̀ yìí o, àwọn ìgbésẹ̀ báyìí la máa gbé o. Gẹ́gẹ́ bí gbogbo wa ṣe mọ̀, tó bá kọ́kọ́ mú yàn as a suspect àbí nǹkan kan, wọ́n á kọ́kọ́ fi pamọ́ láti ilé ẹjọ́.
Ìjọba Nàìjíríà kan ló ní kó gbé olóyè Sunday Igboho sátìmọ́lé. Ìgbà tó gbé olóyè Igboho sátìmọ́lé, tí wọ́n ṣe ìwádìí wọn, tí wọ́n rí pé ìwádìí wọn ó já sí ibi tí ó lápẹẹrẹ, wọ́n fi olóyè Sunday Igboho sílẹ̀. Wọ́n wá fún ní house arrest pé kò gbọ́dọ̀ kọjá ìwọ̀n ẹsẹ̀ bàtà mélòó sí ìwọ̀n ẹsẹ̀ bàtà mélòó tí àwọn máa fi parí gbogbo àwọn òfin tó tó táwọn ṣe. Ìgbà tó dẹ̀ rí pé kò ní òfin, kò gbé ẹsẹ̀ kọjá ibi tí wọ́n fi ẹsẹ̀ lé. Ìgbà tí àwọn náà ṣe gbogbo ẹ̀ tó rí, òun ló fa ìtúsílẹ̀ olóyè Sunday Igboho báyìí.
Bàbá, káàtì tó tẹ̀síwájú, nǹkan tá à ń gbọ́ ni pé Germany nìkan ni ó sì lè lọ ná, wọ́n ní kò lè wá sí Nàìjíríà. Mo sì rí pé kábíyèsí, ilẹ̀ ẹ̀yìn rí nú ẹ̀rọ̀dẹ. Ṣé òótọ́ lélẹ́yìí pé kò lè wá Nàìjíríà, àmọ́ Germany ó sì lè lọ bẹ̀ ná?
Ẹ ṣeun. Ọ̀lẹ láyé gbà, ibi gbogbo ló gba lágbára.
Kábíyèsí o.
Ṣùgbọ́n àwọn àgbà máa ń sọ pé màjà màsá la fi ń máa kíkanjú.
Kábíyèsí o.
Bí olóyè Sunday Igboho bá lóun fẹ́ wá sí Nàìjíríà lénìí, ó lè wá, ṣùgbọ́n irú èmi màá sọ fún pé kó má tí ì wá o. Bẹ́ẹ̀ ni, gbogbo ẹnu ni mo fi ń sọ. Tó bá lóun fẹ́ wá sí Nàìjíríà, ilé bàbá ẹ̀ ni, ilé bàbá ẹ̀ ni.
Kábíyèsí sà.
Wọ́n bí kọ̀ǹtínú náà ló kàn tún máa da.
Kábíyèsí o.
Wọ́n máa sọ fún pé kó má tí ì wá.
Kábíyèsí sà.
Èyí tí gbogbo àwọn ènìyàn sọ pé ìjọba Yorùbá ló wà mẹ́ẹ̀sì, ó lè wá, ó lè ṣe kinní kan. Ìjọba Yorùbá o, ìjọba Haúsá o, ìjọba Ìgbò o, òfin lòfin jẹ́.
Kábíyèsí.
Òfin ò dẹ̀ ní regard fún anybody tó bá rúfin. Òfin lòfin jẹ́. Òfin ò mọ colour, òfin ò mọ gender, òfin ò mọ anybody. Olóyè Sunday Igboho fúnra ẹ̀, òun náà máa mọ nǹkan tójú òun rí ní ìwọ̀nba ìgbà tí gbogbo ẹ̀ fi ṣẹlẹ̀ yìí. So for now, ó tiẹ̀ kọ́kọ́ ní láti sinmi. Ó kọ́kọ́ ní láti sinmi, kó unite pẹ̀lú àwọn ẹbí ẹ̀, kó unite pẹ̀lú àwọn ọmọ ẹ̀. Ọlọ́run sọ ọmọ wa di ọmọ ọlọ́mọ.
Àmín, àṣẹ o.
Ohun tó ló ti ṣẹlẹ̀ nígbà tí Ìgbòho ò sílé, ọ̀pọ̀ oríṣiríṣi nǹkan ló ti ṣẹlẹ̀. Àìmọye àwọn nǹkan ìbanilórúkọjẹ́ mi ìbọn tún ti ṣẹlẹ̀ tó jẹ́ pé Ọlọ́run ló kó yọ. So Yorùbá dẹ̀ ní tí kókó bá ń fẹ́ ni lẹ́fẹ̀ẹ́, A kì í jorí ìmọ̀dò.
A kì í jorí ìmọ̀dò. Kábíyèsí o.
Tá a bá jorí ìmọ̀dò tán, A gbọ́dọ̀ lọ àwùjọ kóńdó.
Àwùjọ kókó la gbọ́dọ̀ lọ.
Ìgbòho ti lọ sáwùjọ kóńdó báyìí. Ó wá dé koríta tó mọ̀ wọn ara ẹ̀. Mo ṣe pé èèyàn sá, kì í ṣe pé èèyàn ṣọ̀lẹ. Ó ti showcase, ó ti exhibit trait of warrior. Ó ti fi ra ẹ̀ hàn bí akọni. He has exhibited a very good position of being a warrior. So nísìnyí, màjàmọ̀sá ni ó sì sí mẹ̀dọ̀nà táwọn èèyàn kan máa ń pè ní kúlúkúlú kúlú tẹ̀pà. Tó bá tún yá, tí ìrìn àjò bá kàn án, gẹ́gẹ́ bí ìpàdé kan tá a ṣe, a ṣe ìpàdé láìpẹ́ yìí, a dẹ̀ bá ara wa sọ̀rọ̀. Gbogbo àwa tá a fẹ́ ṣe Yorùbá Nation pátá la bára wa sọ̀rọ̀ pé ó dáa, ẹ jẹ́ ká ní sùúrù lọ. Lákọ̀ọ́kọ́, ìpànìyàn ti dínkù. Lẹ́ẹ̀kejì, ogun Fúlàní ti dínkù. Lẹ́ẹ̀kẹta, security threat ó ti ń lọlẹ̀ díẹ̀díẹ̀. Kò tí ì lọlẹ̀ tán o, bọ̀ ó ti yàtọ̀ sí gbígbà kan. So wọ́n kọ́kọ́ fún ìjọba láǹfààní Láti wo nǹkan tó lè ṣe láti dáàbò bo aráàlú, pàápàá jùlọ ọmọ Yorùbá. Nínú program tí mo fẹ́ believe pé ìbí òjọ ìbí bá A ṣe bí La ṣe bí ọmọ.
Bá a ti bẹ̀rẹ̀ la bọ́ mọ́. La bọ́ mọ́. Kábíyèsí o.
Ṣùgbọ́n ohun tó ṣẹlẹ̀ sí Yorùbá ní sáà kan tó lọ, mo fẹ́ sọ pé kò fẹ́ ṣẹlẹ̀ sí region míì. Ìyẹn ló jẹ́ kí ọmọ Yorùbá jáde. Kò sẹ́ni tó fẹ́ ogun, kò sẹ́ni tó fẹ́ wàhálà. Ta ló ń gbàdúrà ní nǹkan tó ń ṣẹlẹ̀ ní Israel àti Palestine ó ṣẹlẹ̀ ní Agbègbè òun?
orílẹ̀-èdè òun?
Kò sẹ́ni tó fẹ́ rí ẹ̀, kò sẹ́ni tó gbàdúrà rí ẹ̀. Ṣùgbọ́n nígbà tí nǹkan ò bá lọ bó ṣe yẹ kó lọ, wọ́n ní túbọ̀ sún tó bá súnkọ ògiri, á kọjú padà.
Bẹ́ẹ̀ ni.
Ìyẹn ló rúkèrúdò tó ń lọ yẹn. A dẹ̀ ti ṣèpàdé pé ẹ jẹ́ ká wo ìjọba tó wà níbẹ̀ yìí, ẹ jẹ́ ká wo nǹkan tó pọ̀ náà, ẹ jẹ́ ká fún wọn láǹfààní, ẹ jẹ́ ká fún wọn lórí ọ̀fẹ́ láti bá wa handle ètò ààbò. Ètò ààbò yẹn kò ń ṣe fún Yorùbá nìkan. Ní tí bá tún pín mi ò kì í ṣe Haúsá pé kò kàn mí, kò kàn mí. Tí wọ́n bá ń pa Haúsá nílẹ̀ Haúsá, ṣé Haúsá tó ń pa nílẹ̀ Haúsá yẹn, ṣé ẹran ni? Kò ní tó nísìnyí báyìí, olóyè Sunday Igboho, kò síbi tí ò lè lọ, kò sí ibi tí ò lè lọ. Ibi tí ò kàn ní lọ ló pọ̀. Kò jù bẹ́ẹ̀ lọ.
Lásìkò yìí Kábíyèsí, ká tó wá fi kọ́sà, lára àwọn nǹkan tí àwọn èèyàn ń bẹ̀bẹ̀ fún, tó ń pe àkíyèsí ìjọba sí ni pé ìyá Sunday Igboho ti kú. Ẹ̀bẹ̀ tó sì ń bẹ̀ ìjọba pé kí wọ́n jẹ́ kó wá sílé, kó wá sin ìyá rẹ̀. Ìyá sì wà nínú mọ́ṣúárì ibi tó ń gbé pamọ́ sí. Eléyìí ń kọ́ sà?
Ẹ ṣe. Ìgbésẹ̀ wà tí mo sọ fún yín síwájú pé à ń gbé lọ́wọ́. À ń gbé ìgbésẹ̀ lọ́wọ́ láti regularize gbogbo nǹkan. Ṣùgbọ́n mo ní àwọn àgbààgbà, mo ní àwọn aṣíwájú, irú ẹ̀gbọ́n mi Olúgbó ti orílẹ̀ Igbó.
Kábíyèsí o.
Ọba Àlàó, ẹ̀gbọ́n náà jẹ́ fún mi.
Kábíyèsí o.
Aṣíwájú ló lè jẹ́ fún mi nínú ipò ọba.
Kábíyèsí o.
Ẹnu ìgbàgbọ́ lóbi tí ń gbó. A dẹ̀ ti fi ọ̀rọ̀ sí ẹnu àwọn àgbààgbà. Ìgbésẹ̀ ń lọ lọ́wọ́ lórí ìrìn àjò yẹn. Ìgbésẹ̀ tí ò ṣe nǹkan tí a kàn máa máa exhibit lórí afẹ́fẹ́ all the time.
Ok sir.
Àwọn ṣe bí àwọn òyìnbó, tóyìnbó bá ṣe ọkọ̀ òfurufú tó lè pààyàn láìsẹ́ni tó ń wà á, òyìnbó náà fúnra wọn náà tún máa ṣe program, tó máa ṣe documentary, tó máa ṣàlàyé gbogbo nǹkan tó wà ní ọkọ̀ òfurufú yẹn. Ibẹ̀ bàtà máa ń gbà wọlé sí wọn lára. Mo ò fẹ́ fi gbogbo ẹnu sọ̀rọ̀ lórí ìgbésẹ̀ tá à ń gbé, ṣùgbọ́n mo fẹ́ràn láti sọ fún wa pé àwọn ọba ilẹ̀ Yorùbá, wọ́n ń gbé ìgbésẹ̀ lórí ọ̀rọ̀ olóyè Sunday Ìgbòho láti lè wá sin màmá ẹ̀. Kò sẹ́ni tó rí òkú ọlọ́jọ́ ṣe. Ọlọ́jọ́ ló màmá dàgbà náà.
Bẹ́ẹ̀ ni.
So ha òkú màmá ọ̀dẹ̀ ń ṣòkú tọ́kàn máa ṣe tí wọ́n á kàn ṣe é ráńpẹ́. So, àwọn àgbààgbà ń gbé ìgbésẹ̀ lórí ọ̀rọ̀ bí olóyè Sunday Igboho àti ọ̀rọ̀ ìjọba orílẹ̀-èdè Nàìjíríà bó ṣe máa lọ ní tùbí nùbí, so that everybody á lè máa rìn láìsí wàhálà tàbí kọ́nù nǹkan nínú.
Kábíyèsí, kẹ́yà ká bá fi lè ṣe lọ sà, lórí ọ̀rọ̀ Yorùbá Nation, ṣó sì wà bẹ́ẹ̀ ṣá, àbá ti fi kọ́, àbá ti gbàgbé ẹ̀ lásìkò yìí ná?
Ẹ ṣe rí ìdí tá a fi ṣe Yorùbá Nation nígbà kan, òun ni pé Ìlú ò fararọ, ètò ààbò ó mẹ́hẹ. Àwọn èèyàn wa ò lè gbé. In fact, kò tiẹ̀ ń ṣe ní pé èèyàn travel lọlẹ̀ Haúsá nìkan, nílẹ̀ Yorùbá ń bí, wọ́n ń gbèèyàn, wọ́n ń gba ransom, wàhálà ń ṣẹlẹ̀, Fúlàní ń pààyàn kiri. Nísìnyí báyìí, Ọlọ́run ti bá wa ń gbé kí gbogbo ẹ̀ kó lọ ọ́lẹ̀. Nǹkan táwọn ṣe Yorùbá Nation fún gbà yẹn náà nìyẹn, toró dàbí pé wọ́n fi ọmọ kan, wọ́n fi ń kẹ́kọ̀ọ́ nígbà yẹn. Ìyẹn tó síta la fi sọ pé a ní gbà. Bó ṣe ká wa lára sí ńgbà yẹn la ṣe jáde síta. Ṣùgbọ́n nísìnyí tí gbogbo nǹkan ti ṣe rọlẹ̀ báyìí, a sì dúró lọ́ọ̀kan ọbẹ̀ yẹn ná. Tá a bá ń ṣe Yorùbá Nation, mo máa ń sọ fún àwọn èèyàn, kò kí ń ṣe jàgídíjàgan. It's not about war, kò ṣe lókùn oníjàdé. Referendum la máa ṣe. Ẹ wo ìgbà tí Scotland fẹ́ ya kúrò lára United Kingdom, United Kingdom fún wọn lórí ọ̀fẹ́ láti ṣe referendum. Ìgbà tí wọ́n meet up population, tí wọ́n meet up a lot of other things, àwọn èèyàn dìbò náà. Àwọn èèyàn tó dìbò báwọn fẹ́ lọ, wọn ò tó àwọn tí wọ́n sọ pé àwọn ò lọ. Ìyẹn ló fà á tí Scotland tó sì ṣe wà lára United Kingdom bí ọlá. Tí wọ́n bá rí pé Yorùbá náà fẹ́ yapa, ó ní ìlànà, ó ní ìgbésẹ̀. Kò ń ṣe ogun, kò ń ṣe ìjà, kò ń ṣe ká máa kóbọn jáde, ká máa yìnbọn, kò ń ṣe ká máa lọ block ọ̀nà. No, ó ní ìgbésẹ̀, ó ní ìlànà. So tá a bá rí i pé ó tún need, tá a bá rí i pé ó tún need kí awuyewuye àbí ìfẹ̀hónúhàn Yorùbá Nation tún ní ìdíje jáde, àwọn tó wà ní ìjọba yẹn wọ́n á sọ fún wa. Ṣùgbọ́n lọ́wọ́ yìí, lákòókò tá a wà yìí, a bí pé ká kọ́kọ́ jẹ́ kí ìjọba tó wà bẹ̀rẹ̀ kí wọ́n prove ara wọn fún wa. Tí nǹkan bá dẹrùn, tí ara tu aráàlú, ẹ̀yin náà wò ó sì, ₦600 náà ń ta epo sí. Ní gan wọ́n ń tà ní 630, 640. Tí ìjọba bá gbégbèsè láti bá wa rọ gbogbo ọ̀rọ̀ elépo dé yẹn, torí gbogbo epo yẹn, gbogbo ọrọ̀ ajé pátá ló affect.
Bẹ́ẹ̀ ni, ló so mọ́, bẹ́ẹ̀ ni sà.
Mo gbà á ládùúrà pé a ní rí ogun nílùú wa.
Àṣẹ o.
A ní rí wàhálà.
Àṣẹ o.
A ní rí jàmbá.
Àṣẹ o.
Ìlú á tù wá lára.
Àṣẹ o.
Ilé á tù wá lára.
Àṣẹ o.
Ọ̀nà á tù wá lára.
Àṣẹ o.
Àmọ́ kí gbogbo orílẹ̀-èdè Nàìjíríà, mo dẹ̀ rọ̀ wá pé ká sinmẹ̀dọ̀ ná, ká jọ̀ọ́, ká fúnjọba láàyè. Mo dẹ̀ náà kí wọ́n kọ́ tètè wá nǹkan sí ọ̀rọ̀ elépo dé yìí, kí wọ́n bá wá nǹkan sí wa. Ẹ ṣe.
Kábíyèsí o, ó dàárọ̀ sà.